Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Dára káàkiri gbogbo àgbáyé. Mo kàn ní kí sáré wá sọ ọ̀rọ̀ yìí ní ṣókí fún wa ni o. Ẹ má bínú o. Ìròyìn tẹ̀ mí létí báyìí o wípé ní ìlú Èkó, wọ́n ti mú lára àwọn tí àtìláwí tó fẹ́ wá ṣe yín lọ́ṣẹ́ ńbẹ̀. Wọ́n ní ẹni yẹn ọkùnrin ni, ó disguise bí obìnrin àti gbogbo àwọn oríṣiríṣi nǹkan tí wọ́n kà mọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni wípé ní Ìbàdàn, wọ́n tún ti mú afurasí kan náà tó jẹ́ ìkan lára àwọn terrorist wọ̀nyí. Àwọn ọlọ́pàá ní ìlú méjèèjì, wọ́n náà ṣe investigation and so on and so forth. Bó tilẹ̀ jẹ́ wípé tó bá investigate náà, at the end of it, tó bá rí wípé òtítọ́ ni ara wọn ni, ẹ bá wa bí wọ́n kí náà máa ṣe. Àsìfò ní nǹkan tó máa fi ṣe tí ìbọn ọlọ́pàá yẹn rè nílẹ̀ Yorùbá tó máa persecute bandit, terrorist láyé. Ẹ̀yin tí wọ́n wá gbé tó jẹ́ victim, ìwọ ló jẹ́ minus. Sórí àwọn tó wá pa ẹ́ mọ́lẹ̀ àbí tán jí ẹ gbé, tán rape ẹ, tán rape ọmọ ìyàwó and everything, brother ẹ, they are the original one Nigeria. Ìwọ tó bá wá full ara ẹ, tó ń dúra ẹ nínú nǹkan tí ò lè ṣẹlẹ̀, fantasy, I stand with one Nigeria. Ṣé o wà ní ṣọ́kàǹtì ẹ mọ́ ara Nàìjíríà ni tó fi stand pẹ̀lú one Nigeria? Ibo lẹ ti rí one Nigeria? Ẹ̀yin gangan ti pín. Tá bá wá wí lọ, ẹ̀ wá láwa Yorùbá nation là ń kógun bọ̀. Ẹ̀yin gan ti pín. Ó dáa, onírọ́ ni àwọn Haúsá báyìí lẹ́nìí báyìí. Ṣó ti gbọ́? El-Rufai ó ti attack Obi àtàwọn Obidient. Yes, ó mọ nǹkan tó sọ. Ó ní àwọn Obidient sọ pé wọ́n fẹ́ ṣe how many million march, man march ní Kaduna. Ó ní kán máa bọ̀, kán máa lọ try ẹ̀. Ó dà pé àwọn olùlẹ̀ náà fẹ́ lọ shut down Abuja. Ẹjọ́, kí ló ń ṣẹlẹ̀? Ó dàbẹ́ ni wípé North nìkan ló wọ́n exist nínú Nàìjíríà o. Ẹ rí gbogbo àwọn aspirant yín, North ni. Ṣé ẹ tí get message tó ń ṣẹlẹ̀ nínú ibẹ̀ yẹn ni? Àwọn Haúsá wọ́n attack àwọn Obidient wípé kán má try láti sọ pé àwọn fẹ́ wá shut down Kaduna o, torí wọ́n jọmọ Yíbò. Articulate lẹ́ni báyìí, wọ́n welcome ẹ. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Ọmọ Yíbò tán bá rí lára wọn tó support olùlẹ̀ àbí Articulate, wọ́n á wọ́n lépè, oyin ara oyin òṣì. Yet you claim one Nigeria. Tá a bá wá dé ọ̀dọ̀ títí wa, òun ló kàn àwọn olùlẹ̀. Tán bá rọ́mọ Yíbò tó ń pariwo Articulate àti Obidient, ọmọ àlè ni wọ́n máa ń perú wọn. Ṣé ẹ wá rí Haúsá tó bá wá support Obidient àtàtìkù, ẹ má lọ fọ́ pẹ̀lú gbogbo àwọn supporter tẹ máa ń rí tán support olùlẹ̀ láti North lórí social media. Ó yé wọn, is about the game. Tó bá rọ́mọ wọn náà tó support olùlẹ̀, tó support Obidient, àwọn á ṣe kinní yẹn fún lọ́dọ̀ wọn lọ́hùn. Yet every one of you deceiving yourself. I stand for one Nigeria. Nínú nǹkan kékeré, àlàyé kékeré tí mo ṣe yẹn, ibo ló ti rí unity ń bẹ? A lè unite tí Jésù àfi dé, torí kò sọ́jọ́ tí Yíbò mú wá like Yorùbá, kò sọ́jọ́ tí wọ́n máa lọ fẹ́ ṣe nǹkan kan tí nílẹ̀ Yorùbá tó bá gbé ọmọ Yíbò síbẹ̀, tọmọ Yorùbá ò ní farakí níbi tá a bá dé. Ìjọ wo lọmọ Haúsá fẹ́ gbọ́ ọmọ Yorùbá àti Yíbò gẹ́gẹ́ bí ara wọn? Yorùbá nìkan àwa ni òjò ní wá ọba nìkan ṣọ̀tá o. Àti Articulate àti Òbí, Yorùbá wọ́n máa ń like àlejò gan ni. Wọ́n máa ń love àlejò àní ànífọ́jú. Ibi tí nǹkan tí problem Yorùbá ti wá nìyẹn o. That is the genesis of Yorùbá's problem. Ó ṣẹ̀ṣẹ̀ ń affect wa títí di sí. Ká nífẹ̀ẹ́ àjèjì ju ara wa lọ, kí àjèjì ṣẹ̀ wá léṣe tó ńlá kàǹkà, kó kàn ṣe sorry àbí kó má tiẹ̀ ṣe sorry rárá, ká sọ wípé ṣá máa kó tiẹ̀ lọ wá kó tiẹ̀ wájú. Ṣùgbọ́n kó jọ́mọ Yorùbá ẹgbẹ́ ẹ̀, kò ní àfi lábọ́ bá gbẹ̀mí ẹ̀, ò ní gbọ́. Báwo ni? Kí ló já mọ́? Kí ló fi ẹ́ pè? Ṣé kò mọ̀ ẹ́ ni? Ìwọ kúrú, ìwọ ga, and so on and so forth.
Ọmọ Yorùbá kì í dáríjì ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀. Púpọ̀ wa ni, kò ṣe gbogbo wa. Ọmọ Yorùbá á fìfẹ́ hàn sí àlejò, á fi hatred ìwọ á fún ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀. Yorùbá ló ní kó pàdé àpòpọ̀ pẹ̀lú aráàta, kó pàdé àpòpọ̀ mọ́ ọmọ ìyá ẹ̀ tó pè ní Yorùbá. Ẹ̀yin lẹ tara yín dànù, tẹ tara yín dànù, tẹ ẹ jẹ́ kí ògiri yín lanu tí aláǹgbá fi rí àyè wọ̀bẹ̀. Ìgbà tí àwọn àlejò gbogbo tí wọ́n rọ̀gbà yí wa ká, tí wọ́n ti rí wípé bí kádàrá wa ṣe rí nìyẹn, àwọn náà wá kúkú wá ṣe kí ni, wọ́n wá ń lo opportunity ẹ̀ láti penetrate sí àárín wa. Wọ́n wá kẹ̀yìn wa síra wa, wọ́n wá kẹ̀yìn wa síra wa. Àwọn wo ni wọ́n lò? Àwọn leaders and elders, àwọn political elite ọ̀ràn. Ṣé ẹ rí gbogbo àwọn political elite yẹn àti àwọn leaders burúkú, ṣe ló yẹ ká kó gbogbo wọn until ọjọ́ tá a bá lè rí gbogbo wọn kó pátápátá. Mi ì mọ ibi tó bá wù yín, mo yọ̀ǹda wọn fún yín, ẹ kó wọn lọ. Ìjọ tá a bá ti lè ṣèdájọ́, ìjọ tí ọmọ Yorùbá bá ti ṣe tán, tẹ́ ẹ ready láti face àwọn political elite nílẹ̀ Yorùbá àti àwọn bad egg leaders, ìjọ yẹn lẹ bẹ̀rẹ̀ sí ní make progress. But you know what? Níbi tọ́rọ̀ dé dúró, kò sí leaders and elders láàárín àwọn political elite yẹn tó ready fún ìtẹ̀síwájú ìran Yorùbá àbí tó bá máa jà fún yín, kò sí. Everybody wọn, àpò ara wọn, ìyàwó wọn, ọmọ wọn, immediate family wọn, òun ni wọ́n ń jà sí. Àwa mẹ̀kúnnù tá a sì léèyàn, àwa la pọ̀ jù. Ìjọ wo lẹ̀yin mẹ̀kúnnù fẹ́ já? Ìjọ wo lẹ fẹ́ fèsì ẹ̀ráyé gbé? Ẹ̀yin lẹ máa ń ṣerú fún àwọn wọ̀nyí with peanut. Wọ́n mọ̀ọ́mọ̀ fi ìfun, wọ́n mọ̀ọ́mọ̀ lọ yín nífun, wọ́n fi ìyà yí yín nífun, wọ́n fi ìyà, wọ́n fi jẹ yín débi wípé ẹlòmíì ní tẹ́ bá fún ní cup of rice, á ṣàdúrà, á ṣépè níbi tó ti ṣàdúrà ṣàdúrà. Irú ìgbésí ayé tó fẹ́ kẹ́ ẹ wà nìyẹn, kí àwọn ọmọ tiyín kán má jẹ́ nǹkan kan láti ìrandíran gbogbo ìran yín tó wálé ayé, kẹ́ wà nípò ẹrú, kí àwọn ọmọ yín àtìrandíran wọn kán máa sin àtìrandíran ọmọ tiwọn. Tó o bá wá fẹ́ kí ìran tiẹ̀ náà kò ṣe rere láyé, because you've got what it takes to be one of the leader and the mover, one of the shaker of the world. Ó jẹ́ dẹ̀yìn lọ́wọ́ lẹ́yìn gbogbo wọn, wọ́n hàn léèmọ̀ bọ́n ẹ full daddy ẹ̀ tó full mummy ẹ̀, wọ́n tún ti full ẹ̀, ìwọ náà ti full ara ẹ̀ ń sìn, ó tún ti ń pariwo fún wọn. Àwa ẹ̀ báyìí lọ́ta ẹ̀. Ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn ìyá yín tó ń pariwo lulẹ̀, tó ń máṣọ, tó ń fẹ́ lọ shut Àbújá down sìn, iye month tí ọmọ wọn ti wà Nàìjíríà, tó ti wà lé, tí wọ́n rí school lọ. Ẹ béèrè lọ́wọ́ wọn, àwọn political elite, ṣáwọn ọmọ wọn ò graduate? Wọ́n graduate one after the other. Ta ló ṣe yín ganan? Ẹ̀yin lẹ ṣe ra yín, torí ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ ti bà tọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá jẹ́, ọ̀tẹ̀ báyé yín jẹ́, ọ̀tẹ̀. Èmi kì í ṣọ̀tẹ̀, and that is why, you know what, Ìlọrẹ̀, because ẹ̀yin Yorùbá, ẹ kì í fòótọ́. Èèyàn tó bá sòótọ́ fún yín, òun lọ̀tá yín. Má jà aṣọ rẹ̀. Ìwọ dúró láyè tiẹ̀, jẹ́ kémi dúró láyè tèmi. Dey your dey, má dé má dé, kò mí ìpàǹjà. Yorùbá Nation la gbé dání. Má jà tún súnmọ́ra wa jù débi tá a máa tún tẹra wa mọ́lẹ̀, tó tún máa dogun, tá a dìjà. Jẹ́ ká maintain peace yẹn. Ìwọ dey your dey, kémi dey my dey. Jẹ́ ká tẹ́gùn fẹ́ sí àárín yẹn bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. At any time tí ọ̀rọ̀ Yorùbá Nation bá ti dé, gbogbo wa ló bá la máa dìde, àá sì ṣe bó ṣe yẹ ká ṣe ṣe. Dàtí wípé mo sọ wípé ká gba ìfẹ́ láàyè, mi ì sọ wípé ká máa pọ̀ síra wa lẹ́nu, àbí kó mú secret ẹ, kó lọ máa gbé gbogbo ìgbésí ayé ẹ, kó gbé lé ọwọ́ èèyàn, lé ọ̀dọ̀ èèyàn kan tẹ́ ẹ pàdé nínú one group or the other o. Wípé èèyàn ń pọ̀ sí ẹ lẹ́nu, ó ń pè ẹ́, ó ń rẹ́rìn sí ẹ, ó ń ṣe oríṣiríṣi, kò mí ìpè love ara yín. Original ìfẹ́ kò dìgbà tẹ́ ẹ bá ń pọ̀ síra yín lẹ́nu, tẹ́ ń ṣèkè ẹlòmíràn. Kò dìgbà tẹ́ bá jọ mú aṣọ, tẹ́ jọ ń wé gèlè, àbí tẹ́ jọ mú fìlà. Kò dìgbà tẹ́ bá ṣàkó. Kò dìgbà tẹ́ bá ṣe tètè tètè kẹ́ tó fìfẹ́ hàn síra yín. Ìfẹ́ ilé ni mo tọrọ, tí mo bẹ̀bẹ̀ fún láàárín àwọn ọmọ Yorùbá. Ká fi àyè gbára wa, ká appreciate ara wa, ká gba ìfẹ́ láàyè, kò mí ìpá àní tẹ̀ra wa mọ́lẹ̀.
Àwọn tí ọ̀rọ̀ yé nípa ìfẹ́ tí mò ń sọ, ó ti yé wọn, ṣùgbọ́n mo rí pé ọ̀pọ̀lọpọ̀ kò yé wọn. Ah, Dára, ìwọ ló ń sọ pé ìfẹ́ o ní láti lọ ṣègbè, o ní láti lọ ṣàwo. How dare you? How dare you to order me around? Má order me around. Ọlọ́run nìkan ló lè order mi. Tí mo bá ní ká gba ìfẹ́ láyè, tí ìwọ tó ń gbọ́ mi nísìn tó bá sọ wípé torí pé mi tí ì lọ pọ̀ sọ́dọ̀ ẹ̀ pọ̀ sẹ́nu èèyàn kan, àbí ó ní nǹkan kan tó fẹ́ kí n lọ ṣe kó tó lè believe, kó tó lè mọ bó ṣe máa fìfẹ́ hàn sí ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ, má fìfẹ́ hàn. Ṣùgbọ́n rántí o, ohun tó bá gbìn òun ló máa ká. Tọ́ ẹ̀yin olólùfẹ́ Dára, mo kí yín, mo kì í lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé o, old YouTube wa kò sí nǹkan tó tíì ṣe o, a sì wà lẹ́nu ẹ̀ pẹ̀lú àwọn YouTube. New YouTube channel wa, kẹ́ lè máa rí wa wò at any time. Ẹ bá wa subscribe síbẹ̀. Tẹ́ bá ti dórí YouTube, ẹ type Yèyé Ọmọlúwàbí Àtàtà, orúkọ new YouTube channel wa nìyẹn. A sì ti ní àwọn fídíò ńbẹ àti ń ṣe show lọ ńbẹ. Fún àǹfààní ẹ̀yin tẹ́ kéré wa wò, ẹ darapọ̀ mọ́ wa ńbẹ̀. Bákan náà, ẹ má gbàgbé láti bá mi follow àwọn Facebook page mi méjèèjì, Yèyé Dára Global